Ní kò jọ́sẹ̀, kò lè ṣeé ṣe. Ah, tíṣẹ́ bá ti sọ ẹ sọ fún mi náà. Èwo ni gbogbo rádaràda tó ń ṣe yìí?
Ọ̀gá mi sọ pé ṣe sú mi, ẹ̀yin náà rí pé mo ti ọrùn mi ti ga gan, àsìkò tí máa bímọ ò ní pẹ́.
Ẹ kí là ń sọ?
Ó ṣe jẹ́ kó má mi nǹkan kó má tó ṣú mi kò ní
Kí ló wọ́n náà gbọ́rọ̀ nínú tó jáde lẹ́nu ẹ̀? Olóyún, ṣé wọ́n lọ máa kọ́ lóyún ni? Èyí Maria tó gbóyún Jésù gan kò máa ṣe, kò ṣe tó bóyá ń ṣe yìí. Irú ọ̀rọ̀ rádaràda wo nìyẹn? Torí pé olóyún kí fún ẹ láyè kó má ṣiṣẹ́ mú. Ta ló fẹ́ rọ́pò? Kí lọ mú ìyá mi wá láti abúlé kó wá máa ṣe àbí kí ló sọ? Ẹ bẹ́ẹ̀ náà ni gbogbo iṣẹ́ tó ṣe síbẹ̀ ló ṣiṣẹ́ rádaràda sí ibà yìí. Ṣé oyún ọ̀rọ̀ ń gbó ẹ tó yẹn ni?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Tí wàá tọkọ ẹ bá mọ̀ pé ẹ lè kó pẹ̀lú ọ̀rọ̀ oyún, ẹ dẹ̀ máa pàdé mọ́ náà. Èwo ní gbogbo òṣì nílé iṣẹ́ mi wá? Jẹ́ sọ fún ẹ lẹ́ẹ̀kan sí. Gbogbo maternity leave, paternity leave yìí, àwa ò fún yàn bíbà yìí o. Iṣẹ́ la wá ṣe bí. Ṣó ti gbọ́ mi? Nàgbà ní sìkò lọ tún gbogbo rádaràda tó ṣe kó lọ tún ṣe síbẹ̀. Orí mi o, kí ni?
Tí ẹjọ́ sẹ̀ kan jọ.
Kó jọ́sẹ̀ kan.
Ọ̀gá, mo kò ní rest díẹ̀ ni.
Jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ o mọ bí mo ṣe dá iléeṣẹ́ yìí sílẹ̀ ṣá? Ṣó mọ bí mo yẹ jẹyà tó kí n tó dá iléeṣẹ́ yìí sílẹ̀? Èmi ò kí ń ṣeré. Mi ò kí ń ṣeré rárá. O rí pé ọjọ́ Sunday ìgbà mi gan máa wá síbi iṣẹ́. O gbọ́ rí. Ọjọ́ Sunday lọ́jọ́ sinmi táwọn èèyàn ń sinmi, ọpọlọ mi ń jà káàkiri, mò ń ṣiṣẹ́ back to back ni.
Ọ̀gá, gbogbo iléeṣẹ́ náà ló máa ń fáwọn olóyún ní maternity.
Ẹ ìyẹn ò kàn mí, báyìí ni máa ṣe tọ̀dọ̀ tèmi kò yí padà. Ah, báyìí ni máa ṣe tó bá ti yẹ kó wá nígbà kan tí mo ti sọ rí bóyá lórí ayélujára tí mo ti sọ pé ẹ bóyá maternity is that all those ones are just for the gram. Yes, èmi ò fún yàn maternity leave nígbà yìí. Tẹ́gùn ilé bàbá ẹni bá lóun máa jó, tó bá ní pé kò ní jó, kò sí nǹkan tí bàbá alápọ̀ anybody lè ṣe sí. Tíṣẹ́ bá ti sú ẹ, gbọ̀nà lé lọ. Mo fún ẹ ní ìṣẹ́jú 5 kó lọ fi ṣe gbogbo mistake tó ṣe yìí o, kó lọ parẹ́.
Mi ì lè fi ìṣẹ́jú 5 ṣiṣẹ́, ọ̀gá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Tí ẹ bá ti ẹ̀rọ kọ́kọ́ ẹ̀rọ ti condition mi, ẹ jọ̀ọ́ ọ̀gá. Mo promise yín, mo máa àárọ̀ ọ̀la gbogbo ẹ̀ máa ti ready.
Ní fáìlì tí mo fẹ́ process nírọ̀lẹ́.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ ti ẹ̀rọ condition mi, ẹ jọ̀ọ́ torí
Condition òṣìwò? Ṣo gé lápá, ṣo gé lẹ́sẹ̀ ni? Oyún ló gbé náà. Ẹ́ o ti fi ọmọ ọmọ tí ò ti délé ayé, o ti fi ń parọ́.
Ọ̀gá, mi ò parọ́ mi.
O ti fi ń parọ́, ẹwẹ́ condition mi, ẹwẹ́ ṣe kinní kan kinní kan.
Ọ̀gá, mo kàn lójú ni. Ó là pé mo jẹ́ ni tó ṣe díẹ̀ ni.
Gbogbo kinní ti ń da ọpọlọ mi rú, ti ń da orí mi rú. Wo wo wo, mi ò tẹ̀ fẹ́jọ́, mi ò fẹ́jọ́ because mi ò tẹ̀ lè think straight báyìí. Jáde kúrò lọ́fíìsì mi.
Ó ti ẹ̀ jọ́
Jáde! Sẹ́kùn ṣubú. Tí wàá tọkọ̀ bá lè tẹ́bà lè pàdé mọ́, tẹ́bà wọ́n fẹ́ ẹ lè gbóyún ẹ̀ lè máa pàdé mọ́. Gbà tó ń ṣe tó ń dùn mọ́ ẹ tó ń ṣe hash wush wosh, mo wà bẹ́ẹ̀ ni. Lóyún egbére.
A ò ní gbà o, a ò ní gbà. A ò ní gbà o, a ò ní gbà. A ò ní gbà o, a ò ní. Ẹ̀yin ará mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé iléeṣẹ́ yìí fi ìyà jẹ wá, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Báwo ni èèyàn olóyún oṣù 9 máa ṣe sọ pé òun fẹ́ lọ sí ìsinmi ráńpẹ́ kóun lè fi bímọ, tọ́mọ ní rárá kò lè yíyó ń ṣe ìyà jíjẹ ni?
Ìyà jíjẹ ni.
Sister Modúpẹ́, ẹ bọ́ síta kẹ́ wá sọ fún wọn ní nǹkan tí iléeṣẹ́ ìfojú yín rí, bó ṣe ń fìyà jẹ yín tó ń fi jẹ ọmọ inú yín.
Oyún yìí ó ti rọrùn fún mi kí n má sọ nǹkan tó ṣe fún mi bọ̀. Nígbà tí ó dẹ̀ di pé ó ti 9 months tí mo wà yìí, very ìgbà díẹ̀ náà ló kù tí mo fi máa bímọ. Mo dẹ̀ ní pé kó jọ torí Ọlọ́run, kó tiẹ̀ jẹ́ 2 weeks kí n kò fi rest. I have served this company with everything. Gbogbo nǹkan tí mo ní ni mo ti fi sí wọn.
Àmọ́.
Ẹ wo ìsinmi ráńpẹ́ ọjọ́ ọ̀sẹ̀ 2, mo tiẹ̀ jẹ́ ọkàn gan, mo máa manage ẹ̀.
Ẹ̀yin náà gbọ́.
Mo máa manage ẹ̀. Wọ́n ní pé àwọn ò lè fún mi ní ìmọ̀ tó fẹ́ kí n ṣe.
Ṣé ń gbọ́? Sister Dúpẹ́, ẹ jẹ́ kó mọ iye oṣù tẹ́ wà báyìí.
On the 27 oṣù yìí ni mo máa bímọ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ̀yin ará mi, ẹ gbọ́ ìyà tí iléeṣẹ́ ẹ lè padà. Sister Modúpẹ́, ẹ gbọ́ ìyà tí iléeṣẹ́ yìí fi jẹ Sister Modúpẹ́ nínú oṣù kẹsàn-án, kó má lè fún wọn láyè pé kó lọ sinmi ráńpẹ́. Ṣé yẹn da ènìyàn? Ṣé wà yẹn da? Kò ń ṣèwà burúkú.
Ìwà burúkú ni.
Ìyà yìí, ìyà ló fi ń jẹ wá iléeṣẹ́ yìí o. Ṣé yàkọ́ bẹ́ẹ̀ ni a máa síkì? Sister Àlàkẹ́ lè ṣẹlẹ́rìí mi tí bá parọ́ kẹ́ ẹ̀ já mi. Nígbà tẹ́ ń ṣàárẹ̀, tẹ́ wà lórí ibùsùn, tẹ́ ń ṣàárẹ̀, tẹ́ wá bá wọn, tẹ́ sọ pé kó fún yín ní ìsinmi ọjọ́ kan, ṣé wọ́n fún yín? Ẹ bọ́ tẹ́ wá sọ fún wọn.
Wọ́n ò máa fún mi o.
Ṣé ń gbọ́?
Wọ́n ò fún mi lẹ́nìtì.
Ẹ rojú wọn, ara yín kò tí ì yá o.
Kò tí ì yá, ẹ wo bó ṣe ń gbóná.
Ah, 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 ara wọn ń gbóná, ilé ayé wọn gan ń gbóná pẹ̀lú. A ò ní í gbà o,
A ò ní gbà.
A ò ní í gbà o, a ò ní í gbà. A ò ní í gbà o, a ò ní í gbà. Ẹ fún wa ní ìsinmi wa o, a ò ní í gbà. A ò ní í gbà o, a ò ní í gbà.
A ò ní gbà o, a ò ní gbà. Ẹ fún wa ní ìsinmi wa o, a ò ní gbà. A ò ní gbà o, a ò ní gbà. A ò ní gbà o, a ò ní gbà. A ò ní gbà o, a ò ní gbà. Ẹ sọ̀rọ̀ sókè. A ò ní gbà o, a ò ní gbà. A ò ní gbà o, a ò ní gbà.
Ẹ jẹ́ kí n yẹ fáìlì wò.
So bí mo ṣe mú ní kí n fi àwọn iṣẹ́ yẹn hàn yín kẹ́ lè wò bóyá
Ǹjẹ́ wọ́n lè tó sí mi sí?
àwọn lè sílẹ̀.
Pẹ̀lú nǹkan tí mò ń wò ń bí báyìí. Ah, ok. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Ọ̀gá, ó ní Ó ní ó dẹ̀ ní ọ̀rọ̀ kan tá a fẹ́ bá yín sọ.
A ṣe a ṣe wá nǹkan ṣe sí.
Ẹ bá ní bínú pa fẹ́ bèèrè lọ́gàá yín.
Kò sí wàhálà tó bá jẹ́ ọ̀rọ̀ iléeṣẹ́. Iléeṣẹ́ tí máa tẹ̀síwájú mò ń bọ̀. Ṣé ẹ̀yin méjì lẹ́jọ́ fẹ́?
Àwọn méjèèjì náà la fẹ́ rí.
Ẹ̀yin méjì àbí?
Tẹ́ bá tẹ́tí bí tẹ máa rí pé àwọn èèyàn òṣìṣẹ́ yòókù wọ́n fẹ́ òun wọn ta.
Èmi náà tún wò pé kí ló ń fa ariwo ṣé ṣáwọn òṣèlú wa ń pín ráìsì fún wọn ni?
Ọgbà wa ni o. Àkóso òṣèlú, àwọn òṣìṣẹ́ yòókù náà fẹ́ òun wọn ta o.
Kí ló ṣe inú wọn dùn ní àbí?
Ó jù bẹ́ẹ̀ lọ.
Kọ́ lọ lá ṣúgà.
Nípa tí ń sọ̀rọ̀ nípa maternity leave àti paternity leave fúngbà díẹ̀. Mo mọ̀ pa ní àwọn olóyún tó jẹ́ òṣìṣẹ́ ní ilé-iṣẹ́ wa yìí. Lákọ̀ọ́kọ́ náà kò ń ṣe nǹkan bàbàrà. Torí àwọn nǹkan táwọn ilé-iṣẹ́ yòókù náà máa ń ṣe ni, àbí kí lórí sí Abíọ́lá?
Alani, Alani.
Ọ̀gá.
Gbọ́ mi. Ṣé nǹkan tó fẹ́ bá mi sọ nìyẹn?
Nǹkan tó fẹ́ bá torí ó ṣe pàtàkì, ó ṣe mọ̀ pé.
Ṣé nǹkan tó fẹ́ bá mi sọ nìyẹn? Mò ń ṣiṣẹ́ lọ́wọ́ kẹ́ tó wọlé.
Ọ̀gá, ẹ ní sùúrù. Torí ẹ mọ̀ pé.
Sórí, dúró, dúró, dúró. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òṣìṣẹ́ mi ò mọ̀ ni pé, ṣé rí ìpele ibi tẹ́mi wà ní ayé mi yìí, ọmọkùnrin ò gbọ́dọ̀ ṣọ̀lẹ. Mò ń bọ̀, ó níbi tí mò ń lọ o. Ọmọkùnrin ò gbọ́dọ̀ ṣe kí ni? Kò gbọ́dọ̀ ṣọ̀lẹ. Wọ́n dẹ̀ ní pé ibi líle líle là ń bọ́ ọmọkùnrin. Bó jẹ́ o, I'm not talking about gender nísìnyí, ò sọ̀rọ̀ nípa bóyá o jẹ́ obìnrin àbójọ́kùnrin. Níwọ̀nba ìgbà tó bá ti wà ní ipò yẹn, ó ti dọkùnrin. Jẹ́ wá bèrè bèrè kan lọ́wọ́ ẹ̀. Ò ń sọ̀rọ̀ nípa paternity leave or maternity leave, ká tẹ̀ ṣe mú táwọn obìnrin yẹn. Tí èèyàn méjì bá lóyún ní department tí wọ́n head tó jẹ́ olórí ńbẹ̀, táwọn méjèèjì kúrò ní tí wọ́n wá bíṣẹ́ ní àkókò yẹn jọ, báwo ṣe máa rí lọ́rùn ẹ̀?
Ọ̀gá, lákọ̀ọ́kọ́ náà, ẹ rí sọ ọ́. Àmọ́ ṣe mọ̀ pé nǹkan tá à ń sọ yìí, bí ìsinmi ráńpẹ́ tá à ń sọ bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 náà ni. A máa bá ṣe máa yọ mọ́ra wọn.
Ẹ kò sí wàhálà.
Ẹ mọ̀ pé láàárín àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí àti àwọn tó wà níta, ààlà kékeré ló wà láàárín wa. Bí bá ṣe tọ́jú àwọn òṣìṣẹ́ iná ṣe máa sọ ń ta, ó dẹ̀ ṣe pàtàkì.
Ẹ kò sí wàhálà. Yorùbá máa ń sọ nǹkan, wọ́n ní à ń gbòòrò mọ́ adìyẹ lọ́wọ́ ikú. Ó ní wọn jẹ́ kó lọ sí àkìtàn lọ jẹ. Àbí tí èèyàn méjì bá gba ìsinmi ráńpẹ́ ní ibi tó ti ṣàkóso lábẹ́ ẹ̀, tó bá gba ìsinmi ráńpẹ́ oṣù 2 àbí ọ̀sẹ̀ 2, jọ sọ fún mi, báwo lẹ iṣẹ́ yẹn máa rí lórí ẹ̀?
Ọ̀gá, ẹ rí sọ. Àmọ́ àwọn bá ṣe máa yọ síra wọn náà.
Báwo lẹ ṣe fẹ́ yọ síra wọn?
Ó dẹ̀
A sí gbogbogbò, kò sí nǹkan tó fẹ́ sọ. Orí kó kọ ẹlẹ́nu. Àìtí fún yín ní ìsinmi ráńpẹ́, ẹ̀ ń ṣe òṣì, ẹ̀ ń ṣe rádaràda pẹ̀lú iṣẹ́ ráńpẹ́ tá gbé fún yín. A bá fún yín ní ìsinmi ráńpẹ́ ńkọ́? Tí ẹrù iṣẹ́ yẹn wá wà lórí èèyàn kan, báwo lẹ ṣe fẹ́ ṣe?
Ọ̀gá, ẹ má bínú. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ọ̀rọ̀ yín yé mi dáadáa. Àmọ́ àwọn ìsinmi ráńpẹ́ fáwọn olóyún àti fún àwọn tó ń tọ́ Kò ń ṣe nǹkan bàbàrà.
Fún bàbá ọmọ, àbí?
Gbogbo ilé iṣẹ́ tó wà ní gbogbo ìlú yìí, gbogbo wọn náà fún wọn. Wọ́n máa ń fún àwọn ilé ìfowópamọ́, wọ́n fún wọn. Ilé iṣẹ́ ìjọba, wọ́n fún wọn. Àwọn.
Àlàní.
Ọ̀gá.
Ó dára kó ti ríṣẹ́ sí ipò. Sọ fún mi, àbúrò ìyá bàbá àǹtí ẹ̀gbọ́n ẹ̀ kan, ó ti bá ẹ wáṣẹ́ sílé epo?
Ọ̀gá, kò rí.
Tó bá mọ̀ pé o ò tí ì ríṣẹ́ sílé epo, jọ má bá mi sọ̀rọ̀ yìí mọ́. Ìwọ ló bá mi jẹyà débi tí mo bá iléeṣẹ́ ilé ni. Ṣé o mọ bí mo ṣe ṣe ni?
Ọ̀gá, ó dà
Tó bá jẹ́ pé mi náà lọ ìsinmi ráńpẹ́, èmi tí mo jẹ́ ọ̀gá, wò mí. Mo gbé ẹ̀rọ ìsíwájú, mo ń lò ní gbogbo ìgbà. Kí lẹ wá bá mi sọ?
Ó dà, ọ̀gá, ṣe
Ọjọ́ ìsinmi nígbà mi gan mi ò kí ń sinmi, máa wá síbi iṣẹ́.
Ọ̀gá, ẹ mọ̀ nǹkan tí màá bá ẹ lè ṣe. Tá bá dẹ̀ ní ká wo ẹ̀ka kejì, àwọn tí wọ́n ń sanwó jáde náà, ọkùnrin mẹ́ta, obìnrin kan péré ló wà ńbẹ̀. Bí ẹ̀ka tó jẹ́ pé obìnrin méjì ló wà lónìí, a lè gba ọkùnrin kan sí i. So tí kan ní wọn bá fẹ́ lọ sí ìsinmi ráńpẹ́, kò ní nira, ọ̀gá. Ṣé ní pé mo rò dáadáa? Mo mọ̀ fọ́gà máa gbà, ọ̀gá, lórí pé mo rò dáadáa. Ọpọlọ ń bẹ lórí Mo ní ẹ ṣe ọ̀gá.
Ọlọ́pọlọ gan. Ìmọ̀ràn yẹn dáa.
Ah, ó dáa, ó ṣe tẹ̀lé.
Àmọ́ kò ṣe tẹ̀lé. Àlàní, jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀. Èló ni owó oṣù ẹ̀?
110,000 náírà ni.
Ó lé mẹ́wàá náírà, ẹgbẹ̀rún Eléyìí lè má gbọ́ Yorùbá tó tó bẹ́ẹ̀, túmọ̀ ẹ̀ fún, jẹ́ kó mọ̀.
lọ́nà 110. Ọmọ Yorùbá ni, 100,000 ìyẹn túmọ̀ sí 110,000 lé mẹ́wàá, one hundred
Kò sí wàhálà. Kí ni 50% owó oṣù ẹ̀? Kí ni fifty percent?
Tá bá pín sí
Tá bá pín sí méjì.
155,000 náírà ni.
Ok, kò sí wàhálà. Ó sọ pé ká gbà yàn, mo ti ẹ̀ ṣe ìwé ẹ̀ṣẹ̀ ìwé
A tún fi tá bá ní kalẹ̀ tún wọ̀ ọ̀gá, iṣẹ́ yẹn tún pọ̀ gan díẹ̀, á máa yára.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé lọ prepare file, ṣé o ń gbọ́ mi? Lọ prepare file láti ọ̀la lọ. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ gba maternity leave, owó tiẹ̀ a máa pín sọ́nà méjì. Ìdá kan nu owó tiẹ̀ la máa fi sanwó fún ẹnìyẹn. Ẹnìyẹn kan lè rẹ̀ ẹrù ọmọ gan nínú owó ẹ̀. Kò sí inú jẹ́ ká mo like ìmọ̀ràn ẹ, mo fẹ́ràn ẹ gidigidi gan.
Ọ̀gá, owó tá à ń sọ yìí gan kò tó.
Máa wọ̀.
Epo tí wọ́n, gbogbo ló tí wọ́n.
Kò tó ẹ.
Kò tó láàrin ọ̀sẹ̀ 2 mo ti gbogbo.
Ló bẹ̀rù ẹlẹ́rù sórí ló fa tiẹ̀ lọ́wọ́. Àlàní, orí ẹ̀ ò pé. Ẹ bọ́tà, ẹ bọ́tà.
Ọ̀gá, nǹkan tó bá dé ojú dé bá mú ni.
Jáde.
Ọ̀gá.
Àní jáde sẹ́.
Ọ̀gá, máa ní kí lọ kí ní dáadáa o.
Bàbá ẹ̀ ló bá mi kọ́ léṣẹ́ yìí.
Ọ̀gá, ọ̀gá ẹ ní.
Èmi ló bá sọ̀rọ̀ báyìí, Àlàní.
A ò ní gbà o, a ò ní gbà. A ò ní gbà o,
a ò ní gbà.
Iléeṣẹ́ Ilé Ọgbọ́n la wà lọ́wọ́lọ́wọ́ báyìí níbi táwọn òṣìṣẹ́ ti ń fi ẹ̀hónú wọn hàn nítorí wọ́n fẹ́ gbàyè fún ìtọ́jú ọmọ lọ́kùnrin àti lóbìnrin, èyí táwọn olóyìnbó ń pè ní maternity and paternity leave. Ẹ jẹ́ kí n béèrè àwọn ìbéèrè kankan lọ́wọ́ wọn, ẹ máa bá mi ká lọ.
A ò ní gbà.
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Ah, iléeṣẹ́ wa ń fìyà jẹ wá ni, wọ́n ń fìyà jẹ wá. Báwo lèèyàn ṣe máa lóyún oṣù 9 tọ́mọ ní kò lè lọ sí ìsinmi ráńpẹ́? Ṣọ́fẹ́ jẹ́ kó bímọ sínú ọ́fíìsì ni? Ó tún bẹ̀bẹ̀ pé ọ̀sẹ̀ kan ayé àwọn iléeṣẹ́ ńláńlá jàǹkànjàǹkàn tó fún wọn lóṣù 3 náà. Kí ló dé tó ṣe ní ẹ̀? Bẹ́ẹ̀ ni èèyàn kan ara ẹ̀ ò yá, wọ́n ní kò lè sinmi ọjọ́ kan. Ṣé ká wá sí wọn kú ni?
Ṣé olùdásílẹ̀ iléeṣẹ́ yìí ló sọ pé òun ò ní fún yín láyè?
Bẹ́ẹ̀ ni, òun ló lóun ò ní fún wa láyè, ó ní wọn ò lè lọ maternity leave.
Ha, ó mà wá ga báyìí o.
Ó ga jù o, a ò ní gbà ní o.
Kí wá ní HR iléeṣẹ́ yìí wá ń sọ?
HR ti gbìyànjú agbára, ṣùgbọ́n olùdarí sọ pé rárá, òun ò gbà. Kó bímọ sọ́fíìsì lọ́fẹ́. Báwo ló ṣe fẹ́ jẹ́ olóṣù ní oṣù 9 máa ní kó bímọ sọ́fíìsì?
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn. Àǹtí, oṣù mélòó lóyún inú yín yìí?
Oṣù 9 ni.
Oṣù 9 ó ti tó. Ah, kí wá ní olùdásílẹ̀ iléeṣẹ́ yín sọ?
Wọ́n láwọn ò ní leave kankan táwọn fẹ́ fún mi.
A ò ní gbà o, a ò ní gbà, a ò ní gbà o.
Òun lẹ ti gbọ́ látẹnu wọn yẹn, wọ́n sọ pé olùdásílẹ̀ iléeṣẹ́ yìí kò fún wọn ní ààyè láti lọ fún maternity àti paternity leave, tó jẹ́ kí wọ́n máa ṣe kí ni o, kó máa fi ẹ̀hónú wọn hàn.
A ò ní gbà o, a ò ní gbà.
Àti ráwọn ọkùnrin kọ̀ọ̀kan tó bọ́ta ní ti ẹ̀ka tún béèrè lọ́wọ́ wọn, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ níléeṣẹ́ yìí?
Ẹ wo, mi tí ẹ mọ̀ kó ti di tu ata yanyan tó báyìí. Ẹ wo, èmi gan ti gbìyànjú láti bá olùdarí iléeṣẹ́ sọ̀rọ̀, àmọ́ gbogbo ìgbìyànjú wa pàbó ló já sí o. Kódà mo tún ṣàlàyé fún wọn pé bá tiẹ̀ jẹ́ bí ọ̀sẹ̀ 2 sí 3 kan máa fún àwọn aláboyún láti fi sinmi. Ẹ̀gún náà, ìwà arábìnrin yìí, gbogbo kun ẹ̀ ló ti ga. Àmọ́ ní báyìí gan, àwa gan ti ṣetán láti darapọ̀ mọ́ wọn. A ṣetán láti darapọ̀ mọ́ wọn o. A ní ṣiṣẹ́, a ní ṣiṣẹ́ kan tá a fẹ́ ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
A ní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni. Wọ́n bá ti kọ̀ láti ṣe nǹkan táwọn náà fẹ́, àwọn náà ní ṣe nǹkan tó fẹ́. Bẹ́ẹ̀ni, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Ẹ fún wa lẹ́tọ̀ọ́ wa, ẹ fún wa lẹ́tọ̀ọ́ wa, ẹ fún wa lẹ́tọ̀ọ́ wa.
Òun lẹ ti gbọ́ látẹnu wọn yẹn, wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn. Ẹ wò, gẹ́gẹ́ bí olóyún oṣù 9, ó yẹ kó lọ fún leave láti lọ ṣe ìtọ́jú ara ẹ̀, ṣùgbọ́n olùdásílẹ̀ iléeṣẹ́ sọ pé kò sáàyè. Ẹ yẹ kí n tún béèrè ìbéèrè kan lọ́wọ́ wọn. Kí ni olùdásílẹ̀ sọ gangan ní pàtó tó sọ pé òun ò ní fi fún yín láàyè?
Ẹ wo, ṣe náà fárígá o. Wọ́n ní pé ibi líle líle là ń bọ́ ọmọkùnrin, wípé ẹ táwọn bá fi ṣẹlẹ̀, táwọn bá lọ sinmi, àwọn ta ló máa ṣiṣẹ́ lọ ní iléeṣẹ́ àwọn, àti pé ṣáwọn ò sanwó oṣù fún wa ni. Kí ni wàhálà tiwa? Àwa ọ̀sẹ̀ níṣẹ́ kí ni? Àní gbà, àní gbà, torí àkí ń ṣe kí àkí ń ṣe irin, irin nìkan ló máa ń ṣe bí aago nìkan ló ń ṣe bí ẹni tó fẹ́ kú. Àwọn òde kì í ṣe aago, èèyàn ni wá, a dẹ̀ nílò láti sinmi. Ẹ wo aláboyún, oṣù kẹsàn-án ló wá, ó yẹ kó ti wà nílé kó máa sinmi báyìí. Ṣé ọ̀sẹ̀ 2 pọ̀ jù fáláboyún ni? Ṣọ́sẹ̀ 2 pọ̀ jù fáláboyún? Àní ṣe kí ni? Àní gbà, àní gbà o, a ò ní gbà, a ò ní gbà o, a ò ní gbà.
Ó sọ sí ni lẹ́yìn, ó buyọ̀ sí. Àmọ́ nǹkan tá a fẹ́ ṣe sí báyìí, àmọ́ orin tá a fẹ́ kọ sí gbẹ̀dù yìí, ó tẹ̀ wá ga báyìí. Ṣùgbọ́n yẹ kí n wò bóyá mo lè bá olùdásílẹ̀ iléeṣẹ́ ìsọ̀rọ̀ ká tẹ̀ gbọ́ látẹnu tàwọn náà.
Kò ní wá, alágídí ni bí fáànù yíbò, ó ká gidi borí bí fáànù yíbò ni, kò ní wá. Àwọn kò ní sí ni.
A ò ní gbà o, a ò ní gbà.
Ó dà pé olùdásílẹ̀ wọn ló wọlé dé yìí. Ẹ jẹ́ ká bèrè àwọn bẹ́ẹ̀ kọ̀ọ̀kan lẹ́nu wọn. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Olùdásílẹ̀, àwọn òṣìṣẹ́ yín fẹ̀sùn kàn yín. Wọ́n sọ wípé ẹ̀ fún wọn láàyè láti lọ fún ìtọ́jú ọmọ, èyí táwọn olóyìnbó ń pè ní maternity àti paternity leave. Ṣé lóòótọ́ ni?
Oníròyìn, kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe?
Àwọn òṣìṣẹ́ ti fẹ́rígà o. Àwọn oníṣẹ́ ló ń na olùdásílẹ̀ nígbà tó sọ wípé kí ló fẹ́ fi ṣe. Ṣé lóòótọ́ ni? Ṣé nǹkan tó sọ yẹn ṣó bójú mu? Òun ni mo mú wá fún yín lọ́jọ́ tòní. Ẹ wo, àwa ti ń padà lọ sí iléeṣẹ́ wa.
A ò ní gbà o, a ò ní gbà o, a ò ní gbà, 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 a ò ní gbà. Èèyàn burúkú lọ̀gá wa, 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 èèyàn burúkú lọ̀gá wa.
Sister Modúpẹ́, Ẹ kú oríire náà.
Yes, ma. Ẹ ṣé gan ma.
Mo ti wà through pẹ̀lú àwọn document yín. Ẹ kàn ní láti sign sí ibi àti bíbà.
Ẹ ṣé gan ma.
Ẹ kú oríire náà.
Mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lọ́lọ́run fi ṣe gàrí tíra mi o.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, ẹ ṣé gan mo dúpẹ́, ẹ ṣé gan mo dúpẹ́. Ó dà, mo dúpẹ́ gan lọ́wọ́ yín, ọpẹ́lọpẹ́ yín lára mi. Ah, ẹ wò ó, inú mi dùn.
Inú yín á dẹ̀ dùn kalẹ̀. Á dùn kalẹ̀. Ṣé baby ń kick?
Ẹ wò ó, baby yín nìyẹn o.
I take care o.
Ẹ ṣé gan mo dúpẹ́ mà.
Àsọ̀kalẹ̀ ayọ̀.
Àmín, àmín, ẹ ṣé gan ma.
Thanks for watching that video, guys. Make sure to like, share, subscribe, and turn on post notification. And if you are watching on Facebook, follow, drop a comment. Bye.